Mo kí yín níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ìròyìn ló ń dé sójú ìwòran yín. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi.
Ilé-ẹjọ́ májísíréètì eléyìí tó fìdí kalẹ̀ sí Badagry, ìpínlẹ̀ Èkó ní ọjọ́ Ajé òní ti ní kí wọ́n lọ́ọ́ rèé fi bàbá àgbàlagbà ẹni 71 ọdún, 71 years, Dumashi Sabo sí àhámọ́ ọgbà ẹ̀wọ̀n lórí ẹ̀sùn wípé ó ṣe àṣemáṣe pẹ̀lú ọmọdébìnrin ọmọ ọdún 12 kan. Olùfisùn rẹ̀ nílé-ẹjọ́, Ayọ̀dẹ̀lẹ̀ Adéọ̀sùn, sọ fún ilé-ẹjọ́ wípé olùjẹ́jọ́ ṣe ẹ̀ṣẹ̀ náà ní ọjọ́ 1 oṣù kejì ọdún tá a wà yìí ní déédé aago 2 ọ̀sán ní Sogo Seme-Border, Badagry, ìpínlẹ̀ Èkó, eléyìí tí ó tako ìwé òfin ìwà ọ̀daràn ti ọdún 2015 ìpínlẹ̀ Èkó. Adájọ́ Májísíréètì Patrick Adekomaiya pa á láṣẹ wípé kí wọ́n lọ́ọ́ rèé fi Sábó sínú àhámọ́ lọ́gbà àtúnṣe ná títí tí ìdájọ́ yóò fi wáyé lórí ọ̀rọ̀ rẹ̀. Àjọ tó ń rí sí lílọ bíbọ̀ ọkọ̀ lójú pópó ní ìpínlẹ̀ Èkó, LASTMA, àti àwọn àjọ pàjáwìrì tó kù ni wọ́n ṣàwárí arábìnrin oníkẹ̀kẹ́ kan eléyìí tó há sí abẹ́ ọkọ̀ akẹ́rù ńlá kan nílùú Èkó. Àtẹ̀jáde yìí ló wà nínú àkọsílẹ̀ kan tí ó jáde lónìí ọjọ́ Ajé ní ìlú Èkó láti pàṣẹ adarí àti olùlanilọ́yẹ̀ àjọ tó ń rí sí lílọ bíbọ̀ ọkọ̀ lójú pópó ní ìpínlẹ̀ Èkó, LASTMA, Ọ̀gbẹ́ni Taofeek Adébáyọ̀ sọ ọ́ di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ ìjàm̀bá náà ló wáyé ní déédé aago 6 kọjá ìṣẹ́jú 15 òwúrọ̀ ní Sífásì Inward, afárá Ìgànmù, ìlú Èkó. Ó ní awakọ̀ ọkọ̀ akẹ́rù náà ló sọ ìjánu ọkọ̀ nù nígbà tí ó ṣubú lulẹ̀ lu obìnrin oníkẹ̀kẹ́ náà nígbà tí ó ń sọ̀kalẹ̀ láti orí afárá Ìgànmù. Ìwádìí fi hàn wípé awakọ̀ ọkọ̀ akẹ́rù náà ni ó sáré àsápajúdé eléyìí tí ó mú sọ ìjánu rẹ̀ nù, tó sì yọrí sí ṣíṣubú tí ọkọ̀ náà ṣubú lu obìnrin wa kẹ̀kẹ́ náà, tí awakọ̀ ọkọ̀ akẹ́rù náà sì na pápá bora nígbà tí ó rí i pé ìjàm̀bá náà ti ṣẹlẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní olú ìlú ilẹ̀ wa Nàìjíríà, Àbújá, ní ọjọ́ Ajé òní ti rọ́wọ́ tó arákùnrin kan, Shuaibu Alhaji Yushau, fún gbígbìyànjú láti pa ara rẹ̀. Àtẹ̀jáde yìí ló wá láti ọ̀dọ̀ alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìlú Àbújá, SP Josephine Adeh, ṣàlàyé wípé ìpè pàjáwìrì kan ló wá láti ọ̀dọ̀ àwọn ará ìlú aláàánú ará Samaria kan nípa arákùnrin kan eléyìí tí wọ́n ní ó gun òpó máàsì tí ó ga gan ti iléeṣẹ́ rédíò ASO ní Katampe ní déédé aago 9 kọjá ìṣẹ́jú 10 òwúrọ̀, tí àwọn òṣìṣẹ́ ọlọ́pàá sì kàn sí ojú iṣẹ́ láti dé ibi ìṣẹ̀lẹ̀ náà, tí wọ́n sì lo gbogbo ọgbọ́n akọ́ṣẹ́mọṣẹ́ fi dẹ́kun arákùnrin náà, Shuaibu Alhaji Yushau, lọ́wọ́ gbígba ẹ̀mí ara rẹ̀. Arákùnrin náà ni ó ní òun ti ń ṣọ́ òpó máàsì náà láti bí ọ̀sẹ̀ kan kó tóó di pé òun pinnu láti gùn ún. Àfúrásì ọ̀hún ti wà ní akóló àwọn ọlọ́pàá báyìí tí ara rẹ̀ sì ti balẹ̀. Ìròyìn ò ní jù báyìí lọ fún tàkókò yìí. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń wo ìkànnì Olórí Ẹwà Dé YouTube. Ẹ̀yin náà bá mi subscribe sórí ìkànnì yìí. Ojú ò ní tì mí, ojú ò ní tì yín o. Ó dìgbà kan náà.